Náà mo fẹ́ sọ̀rọ̀ nípa Muyideen. Mo fẹ́ sọ ọ̀rọ̀ Muyideen gangan, ọ̀rọ̀ bọ̀dá Muyideen tí Àgbàlá Gabriel gbé wá yẹn ni mo fẹ́ sọ. Now, mo mọ bọ̀dá Muyideen dáadáa before kí Àgbàlá Gabriel tó gbé wá. Àwa èèyàn fúnra wa, jẹ́ ká máa listen, ká máa ṣí ọpọlọ ara wa. Ẹ má jẹ́ ká máa gbọ́ wọ́n ní wọ́n ní mọ́. Wọ́n ní wọ́n ní can never ever help us. Wọ́n ní wọ́n ní, believe that nínú wọ́n ní wọ́n ní ní betrayal wà, nínú wọ́n ní wọ́n ní ní ìka wà, nínú wọ́n ní wọ́n ní ní olórí burúkú ẹ̀dá wà, nínú wọ́n ní wọ́n ní ní àwọn devil people wà, nínú wọ́n ní wọ́n ní ìdẹ̀lẹ́ ní rèémí wà. But èèyàn gidi ò gbọ́dọ̀ sọ yí pé kò gbọ́dọ̀ listen sí wọ́n ní wọ́n ní. My brother Samuel Shina, I know Muideen. Mo fẹ́ sọ gbangba fún yín lénìí because I'm the one that can, èmi nìkan ni mo lè tọ́nà sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Muideen àti Àgbàlá Gabriel, because I sell CD, my cassette, because I'm find way to become a superstar. I sell CD in no doubt for complete 4.5 years. Mo bẹ̀rẹ̀ láti Ajégúnlẹ̀ ní Sáfẹ́jọ́ Àmùkòkò. Mo máa ń wá sí National Stadium. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ mí dáadáa. Nǹkan tí mo ṣe máa ń sọ nìyẹn pé it's not Yorùbá Nation agitator ló gbé mi jáde. I'm already on road, I'm on street tipẹ́ tipẹ́ tipẹ́, táwọn èèyàn ti ń gbọ́ pé àṣàìdì. Gbogbo ẹ̀yin tẹ́ ní mọ́tò lẹ́kọ̀ọ́, ẹ jẹ́rìí sí mi. Ha, èmi náà ni Mr One in Town tí mo ń ta cassette One in Town. I'm the one, èmi ni. Yes. Sọ̀rọ̀ yá lẹ́yìn ìfàwọn abínú ẹ̀ ní ọ̀nà látọ̀ rò pé kò lè ṣí tí ṣí abùnijẹ́ fẹ́ yìí sí ẹ̀dá kẹ́ẹ̀kún ìbànújẹ́ mi ìdóhun ìtàn ẹ̀ wá bá mi jó. Orin tí mo ń tà lójú títì ń gbà yẹn nìyẹn. Dídé mo dé sáìdì rè, orin ọlọ́gbọ́n lórin wa. Mo gbére mi dé sáìdì rè, àtòrin ọlọ́gbọ́n lórin wa. Iṣẹ́ tí mo ń tà ní CD lójú títì ń gbà yẹn nìyẹn. I know Muideen very very well. Ṣẹ́rí Muideen, ológogoro èèyàn ni, tó yẹ pé tó bá ti mọ̀ gógóró tán, tó bá ti wábì kan ṣubú sí, a máa ń gbéṣe yẹ̀yẹ́ ni, a máa ń yà ní fọ́tò nígbà yẹn. I know Muideen 100%. Mo lè, ẹ wo, ṣe rí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo lè mú evidence ẹ̀ wá. Mo lè bọ́ sójú títì tí mo ti ń ta cassette yẹn, níbi tí Muideen máa ń dúró sí. Gbogbo àwọn ọmọ tó ń ta wristwatch, tó ń ta cassette, àwọn mixtape cassette yẹn, àwọn tó ń ta spec, ẹ̀gbọ́n tó ń ta Tribune, tó ń ta Tribune lẹ́gbẹ̀ẹ́ títì, I can bring them out. Mo lè lọ ṣe fídíò fún gbogbo wọn kan testify sí Muideen. Muideen ti wà lójú títì yẹn tipẹ́tipẹ́. Even people always running away for him. Àwọn èèyàn ń sá fún. Tí àwọn onímọ́tò bá ti fẹ́ dọ̀dọ̀ Muideen, wọ́n máa wind up ni. Àwọn èèyàn, wọ́n máa wind up, tó máa wind up báyìí, tó máa sá fún, torí ó dàbí wèrè. Wèrè làwọn èèyàn ń pè bọ̀tà wá lámọ̀ pé ó normal bọ̀. Tó bá ti mọ̀ gógóró yẹn tán, ó máa. Muideen ti pẹ́ lójú títì. Bọ́ ṣe bí mo ṣe rí program tí àwọn a lot of people, mi fẹ́ dárúkọ ẹnìkan kan nínú gbogbo àwọn tó wùwà bẹ́ẹ̀ yẹn bọ̀kan, rántí pé àtúbọ̀tán kọ́dẹ̀, rántí pé àwọn náà bímọ. Ta ló fẹ́, ta ló kù, ta la fẹ́ trust nínú ayé? Ta ni a fẹ́ trust? Ta la fẹ́ fi sí ipò? Ta ni a fẹ́ fi sí ipò? Ta la fẹ́ trust? Tá a bá ti trust ara wa, there is something, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Tó bá ti di pé a trust ara wa mọ́ nínú ayé yìí, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Pastor Àgbàlá Gabriel say, I'm telling you that it's not a 419. If Pastor Àgbàlá Gabriel is not, tó bá yẹ pé 419 ni, òun ló máa gba donation, tó máa make announcement oye tó ń rí ní public. Òun yìí náà now, ṣé gbogbo àwọn tágbàlá Gabriel ti ràn lọ́wọ́ láti gba? Àgbàlá Gabriel ti pẹ́ o, ó ti pẹ́ tó láyé ìgbà tó ń lu ọ̀ka, tó máa fọ̀kadà gbé, tó máa lọ sínú abúlé ẹ̀hún, àwọn ìyá arúgbó tí pàánùlé wọn ti já dànù, tí pàánùlé wọn ti já, tó máa gba help fún wọn, tó dẹ̀ máa lọ rent room fún wọn. Lágbàlá Gabriel ti wà. Ìgbà yẹn kò sí anybody tó já látakò fún. Ọlọ́run ó kò expect ipò tọ́lọ́run gbede, ó wá débẹ̀. The same àwa yìí náà la tún dìde, la tún dìtẹ̀ ọmọkùnrin yìí. Báwo la ṣe wá fẹ́ káwọn tíyà ń jẹ kó survive? People are so wicked. Why we wicked? Why ta wicked? And it's the same they call themselves Yorùbá, the same people lẹ́tún jáde fọmọ ọlọ́mọ, lẹ́tún pè ní 419, lẹ́tún pè ní fraud.
Mo rí program yẹn níjẹta. I was busy, mo busy because èmi náà mọ̀, mo ń ta ọṣẹ mi jẹ́jẹ́, mo ń ṣe business tèmi lọ. Mo wò pé, ah, máa force ara mi láti ṣe program yìí, láti yànnàná game tí wọ́n wá fi blackmail, because I'm not alive to blackmail person. I'm not alive to destroy. I thank God, bí mo ṣe kéré mi mọ̀ yìí, mo mọye ẹ àwọn tí mo ti wọnú ayé wọn, tí mo ti túlé ayé wọn ṣe, tí mo ti change life wọn, because I was see spiritual, I was see. But èmi bá máa sọ̀rọ̀ ń tà máa ní èmi ò rí nǹkan kan o, ebi ló ń pa mí tí mo fi ń tajà o, kẹjẹ́ kí n jẹun bọ̀. Ẹni tọ́pọ̀lọ ẹ̀ bá ṣí, ṣé irú mi tí mo jókòó, mo jẹ́ ẹni tẹ́bi ń pa? I'm a millionaire, 100%. I'm a millionaire, I'm a millionaire. Saheed, I'm a millionaire. I'm convenient. Mi ṣe ẹni tọ́dún ń bọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá máa sáré ọdún òṣì orí burúkú kan. But I'm doing what I'm doing to escape people, láti kọ́ máa jà sọ́wọ́ fraud, kọ́ máa gbé ìgbékúgbé lé wọn lọ́wọ́, kọ́ máa bàyé wọn jẹ́. That is what I'm just trying to correct. Ẹ tún jáde, the same Pastor Àgbàlá Gabriel yẹn. Now, ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Pastor Adébóyè. Mi blame àwọn pastor wọ̀nyí. I will never blame any prophet again in my life. Anybody tó bá wicked, I will never blame them again, because there is reason for reason. There is reason before reason. After reason, there is reason. I will never blame. Ẹ máa wo àwọn Pastor Adébóyè, they will not even talk anything to you. They will silent. They will be doing their own. Bó bá wù yẹn, bú wọn, tó bá wù yẹn, má bú wọn. Wọ́n ṣà ń ṣe títí wọn lọ. They are taking their own, making their money. Ìwọ tó kàn máa bínú wa kọ̀ wá lójú kan ni. You can, ìwọ tó ń bínú rí, you will be just in one place. There is no way forward fún ẹni tó bá ti ń bully èèyàn. Wọ́n tó bá ti ń fẹnu bà èèyàn jẹ́, wọ́n máa padà fẹnu bà tiẹ̀ jẹ́ náà. One day is coming. Gbogbo agbára tá a ní tá a fi lè sọ̀rọ̀ online, tí mo fi jẹ́ ẹni tẹ́ ẹ mọ̀, táyé mọ̀ yìí, I will not use the power to maltreat anybody in my life, never. Tó bá ti kú ọ̀la tí màá ṣe kọ́ lọ́ọ́ pa mí. Ẹ dẹ̀ mú ọmọkùnrin, ẹ dẹ̀, in fact, ẹ dẹ̀ ń bá tiẹ̀ jẹ́, ẹ dẹ̀ ń bully ẹ̀. Ó lè ní wáyé tó fi jólè? Kí ló jà? Kí ló jí? Agbala Gabriel can never even listen to them. But ṣe rí tẹ́tí ò bá gbọ́yìn kì inú kì í bàjẹ́. The reason why I come out is for a long reason. Let me tell you, these people, ṣe rí àwọn tí wọ́n help Àgbàlá Gabriel yẹn, tí wọ́n stand by him yẹn, a tún máa rí nínú wọn tó jẹ́ pé bullying yẹn máa padà damage heart wọn láti padà máa help man yẹn. Ṣé ẹ̀dẹ̀ wá rí, kì í ṣe man yẹn lẹ̀ ń help. Ẹ̀yẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí ẹ̀hún mummy kan pè mí lọ́jọ́ kan, mo forúkọ bò wọ́n láṣìírí bí wọ́n ti wà pẹ̀lú mi bíbà ẹ̀. Wọ́n pè mí, wọ́n ní àwọn rí ìyá àwọn, ìyá tó bí àwọn ní Àgbàlá Gabriel church. Mummy yẹn, London ni wọ́n wà. Wọ́n ní àwọn rí ìyá àwọn ní Àgbàlá Gabriel. Ah, wọ́n ní, "Saheed, ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn ṣoore kan fún mi, kí n ṣoore kan fún àwọn ọmọ wa." Ní kí ló ṣẹlẹ̀ mà? Wọ́n ní kò sí ọmọ kékeré ní ọ̀dọ̀ màmá àwọn, pé gbogbo àwọn làwọn ti mature. Mummy yẹn ní láti send, is it not 1.8 million? Wọ́n send 1.8 million. Wọn kúkú mọ ibi tí mò ń gbé, bí wọn mọ èmi ò kí ń ṣe olórí burúkú ń tèmi. Wọ́n send owó yẹn sí mi pé kí n lọ wá nǹkan fi ṣe fún ìyá wọn. Wọ́n dẹ̀ fún mi ní àdírẹ́sì ibi tí ìyá wọn yẹn wà. Mo lọ lọ́jọ́ náà lọ́hùn. Ah, mo ṣe video call pẹ̀lú wọn, mo ìyá wọn kí wọn. Ìyá wọn wá sunkún pé alátọ̀jọ́ ẹ̀ pé wọ́n gbàgbé àwọn. Èmi mo wá dọ̀bálẹ̀ fún ìyá yẹn pé, "Mummy, ẹ̀ má bínú, nǹkan báyìí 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 náà ló ṣẹlẹ̀ sí àwọn." Àṣà settle matter mummy yẹn. But woman yẹn, the woman was crying pé ìyá òun, ìyá òun lágbàlá Gabriel, ah, irọ́ o, pé orí wọn ò ní gbàbọ̀dì ó. Ìgbà tèmi náà dẹ̀ rí woman yẹn, mo rí pé ó ti pẹ́ tán ti dá sọ̀rọ̀ mummy lóòótọ́. Èmi dèní, èmi ló kù, èmi ni woman yẹn rán lọ sí ọ̀dọ̀ màmá wọn dèní díèní tí mo ń sọ̀rọ̀. Èmi ni ìyá yẹn rán. Mo lè, ah, kò ń sọ̀rọ̀ tí mo lè gbé wá sí public because wọn rán mi. Ẹni ẹlẹ́ni dẹ̀ ń tọ́jú ìyá ẹ̀ ni, kò gba donation fún ìyá ẹ̀. Tó bá yẹ pé gba donation fún woman yẹn ni, màá gbé wọn síta pé ẹ wo ìyá òun rèé, because I talk everything with my evidence. Nǹkan tí n bá lè defend ní public, I will never say it out.
Now, Muideen, kí ni Muideen tá ń gbà yẹn? Pálí pálí ni Muideen kó jọ bọ̀. Tìgbà tí Muideen ṣì wà normal, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n ní àwọn recharge card, àwọn kíní chargeable tó máa ń tà yẹn, ó wà òkè pé owó yẹn náà tó bá ti rí, ó fi ń mu ọtí ni tó fi kù rẹ̀ jẹ. Àwa ọmọ story ẹ̀, èmi ò mọ ibi tó ti wá. Àjọ akọ̀ pàdé lójú títì ni. Ibi tí rárá, ibi tí Muideen ti máa ń ta cassette yẹn, tó ti ta kíní charger yẹn, rárá kan náà wà ń bẹ̀ tó ń ta kíní ibi ke ìwé pélébé pélébé kan báyọ̀ máa fi hàn yín. Tẹ́ bá like ẹ̀, máa tà á fún yín. Mi ìmọ̀ kan tó ń pè rárá kan náà wà ń bẹ̀. A lot of people wà lójú títì mẹ́rin jẹ́ pé they are still suffering to today. Mo láwọn tó máa ń wálé mi tán láwọn wá kí mi nínú àwọn àtàjọ wà lójú títì mẹ́rin táwọn máa sọ pé, à, Ọlọ́run, pé bọ̀dá Saheed, à, Ọlọ́run tó gbàdúrà yín á gbàdúrà àwọn náà, kí n má gbàgbé àwọn sì wà lójú títì ń bẹ̀ yẹn o, kí n jọ kí n torí Ọlọ́run. Mo dẹ̀ ti kúrò lójú títì báyìí. It's over 6 years to this time. Ó ti over 6 years tí mo ti kúrò lójú títì. Aláàánú kan náà lọ́lọ́run rán sí mi. The woman, she's a Christian woman yẹn. Tó bá ti kọjá, wọn kì í gbọ́. Woman yẹn ò ṣẹni tó máa ń gbọ́ orin ayé lọ títí, but she just like me, she's a Christian. Barrister SAN ní ọkọ ẹ̀. Woman yẹn ní láti rí mi lójú títì pé, "Ah, ìwọ ló kọrin tó mọ́gbọ́n wá bí eléyìí, kí wà ló ń ṣe lórí títì?" Mo ní, "Mummy, mo fẹ́ káyé dá mi mọ̀ ni." Ibè kan ṣàlàyé máa ti máa dá ẹ̀mọ́ ò ṣáà lè lọ́ máa kan lẹ̀kùn ilé oníkálukú pé, "Ẹjọ́, èmi ni mò ń jẹ́ Saheed rè." No, wàá wá, you will find your way as a man ni. Mi kì í bí ẹ fẹ́ ṣe wò mí, mi kì í complain, mi kì í rojọ́ lórí anything. Nǹkan tí n bá fẹ́, tí n bá rí bó ń jẹ mí níyà, máa practice ẹ̀, máa make sure pé mo mọ̀. That's all. Complaining was not doing anything in our life. Way forward, kí ló lè ṣe tó lè fi help career rẹ? Because if you are still complaining, you are still in one place. Kí ló wá dé? Muyideen, Muyideen bẹ́ẹ̀, ẹ wo gbogbo ayé, mo pè yín, mo sọ fún yín o, èmi Saheed Ire, mo sọ fún yín pé Àgbàlá Gabriel kì í ṣe 419 o. Muyideen ti pẹ́ lójú títí bẹ́ẹ̀, kọ́lọ́run tó gbá láàánú pàdé ẹ o, kọ́lọ́run tó gbá láàánú pàdé ẹ o. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ṣàánú, kò sẹ́dá tó lè ba tiẹ̀ jẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ lọ máa mọ kinní yẹn. Ẹni tọ́lọ́run now, àwa rí àwọn politician, a blame wọn, a sọ̀rọ̀ sáwọn politician. Nǹkan tó ń ṣe yẹn dáa, bẹ́ẹ̀ ṣe ń repo 700 yẹn wà òkè, bí a ṣe ń jẹ aráàlú yẹn wà òkè. Now, ẹ̀yin tẹ́ wà kí n ṣe àwọn tó kí n ṣe 419, ẹ jẹ́ ká pè wọ́n o. Kí ni wọ́n fẹ́ ṣe fún wa lórí ọ̀rọ̀ àwọn tálákà? Kí ni wọ́n fẹ́ ṣe fún wa? Kí ni ìgbésẹ̀ eléyìí tó fi bọ́ sórí Facebook tó ń fẹnu já wáyà yẹn? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún wa ní ọ̀rọ̀ àwọn tálákà tó ń jẹ ìyà, tí ìyà ti fẹ́ pa ẹlòmíì? Ẹlòmíì ń kú sínú ilé àlàpà, tátú jẹ àmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ibi, wọ́n dẹ̀ ti dàgbà. Kí lẹ fi kí ẹ wá ẹ wo àwọn abiyamọ? Ṣebí ṣé àwọn ìyá tó wà lágbàlá Gabriel tó ń wá yẹn, ṣé wọn ò bímọ ni? Ẹ ká béèrè lọ́wọ́ ara wa. Gbogbo àwọn tí ìyà ń jẹ wá yẹn, ṣé wọn ò bímọ ni? Ṣé ká tún sọ yí pé ẹ̀hún bàbá tó wà lórí wíṣíà yìí, ṣé ká sọ pé plan work náà tún lòun náà sú èbèbè ẹ́? Ṣé ká sọ pé bàbá sú èbèbè yẹn náà plan work ni? Wọ́n ní à bàbá sú èbèbè o, ẹ jókòó sórí wíṣíà o, ká lè fi yín pawó o, àbí? Ẹ́ ṣé òtòlò náà ẹ̀hún plan game ni? Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Báwí màá kọ̀ wá shame táwọn èèyàn bá fi àwọn ìyá yẹn lẹ̀ tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́ mọ́. Àgbàlá Gabriel máa survive. Ẹ má gbàgbé o, mo fẹ́ kẹ́ ẹ rántí pé Àgbàlá Gabriel is a land seller. Àgbàlá Gabriel is a land seller and is also contractor. Nǹkan tẹ́ ẹ bá mọ̀ nípa èèyàn tẹ́ ẹ kọ́lọ́, gbogbo ọ̀nà tó mi ń gbà wọnú àgbọn kò sẹ́ni tó yé, Ọlọ́run ló yé. Tọ́lọ́run bá ń gbàdúrà ẹ̀dá, ó máa ń dàbí màjíìkì ni. Tọ́lọ́run bá ń gbàdúrà ẹ̀dá, ó máa ń dàbí màjíìkì ni. Àgbàlá Gabriel is, báwọn èèyàn ti ṣe mọ̀ pé trusted person ni, àwọn èèyàn á máa gbéṣẹ́ fún ẹgbà bẹ́ẹ̀. It's happened to me here. Mi ò rò pé mo sọ́lọ̀ láì rí pé mo bá yàn kọ́lé.
Àbí bóyá mo bá yàn án ṣe nǹkan, ẹlòmíì kan máa wò pé Saheed tó ló mọ̀ pé hùn tó bá fi máa dárúkọ ẹ̀ níbi méjì hùn, wọ́n wá wọ̀kẹ̀, wọ́n wá ẹ̀rí Saheed wọ́n lọ bá mi ṣe nǹkan báyìí, ọmọ mi, torí pé mo jẹ́rìí ẹ̀. Kì í ṣe pé bóyá wọ́n jẹ́ ọmọ fún wọn, wọ́n dẹ́ mí ni o, torí wọ́n mọ̀ kàn máa wá mi síta, wọ́n mọ̀ ṣé mo lè sọnù ṣá, wọ́n mọ̀ pé ọ̀ bá wọ̀rí bá ti sọ fún àwọn méjì àwọn ṣó tiẹ̀ lójú àwọn tajọ ń ṣe, tajọ ń sọ̀rọ̀ lórí online. Èèyàn mẹ́ta sì mọ̀dọ̀ mi, ibi tí mo sùn tí mo ń jí, èèyàn mẹ́ta sì mọ̀dọ̀ mi. Wàá fi ẹjọ́ mi sùn Bọ̀dà Wisdom. Bọ̀dà Wisdom wà ní sọ pé Saheed ń gbọ́, báwo lọ̀rọ̀ ìwà àti lágbájá ṣe jẹ́ o. So I will even never do bad for anybody. I will do the best for you so I can see the gain. Tí bá ṣe the best fún yín torí yín wú, gain tèmi ní títí láíláíláíláí, because you will be seeing nǹkan tí mo ṣe fún yẹn, máa rí ẹ̀dẹ̀ mo máa help èèyàn. So téèyàn bá wà trusted, téèyàn bá wà honest, kò sí ni business ò lè wọ́n ẹ láyé, torí kì í ṣe gbogbo èèyàn ló ní family sí Nàìjíríà. Ẹlòmíì dẹ̀ máa fẹ́ invest, á máa wò pé ta ni mo lè rán tán ní tiẹ̀ ní jówó mi gbé lọ. So irú àwọn Àgbàlá Gabriel yẹn, wọ́n máa ní lucky, wọ́n á ní connection, wọ́n á ní gbogbo ẹ̀. So why we coming out and blackmailing him? Why? Ó dáa, tó bá ti wà jẹ́ pé bí ó lẹ́ni tó ṣẹ̀ nínú yín, can't you call him? Ojoojúmọ́ ló máa ń fi nọ́mbà ẹ̀ síbẹ̀ yẹn. Àgbàlá Gabriel, báwo lọ̀rọ̀ ṣe rí o? Wọ́n sọ nǹkan báyìí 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 nípa ẹ o. Á dẹ̀ ṣàlàyé fún yín, but mo rí bí hatred, pípa tẹ bá hate èèyàn, wàá bọ́ síta, ẹ 419 ní òun scam ní. Ẹ mọ̀ kan tó ń pè ní scam ni? Did you ever know what they are calling scam? Ẹ yẹ ká analyse scam fúnra wa, because ẹlòmíì lè sọ pé wà ní street kórìí ẹ má pè débẹ̀. Tẹ́ bá gbówó fún mi, tí mo gbówó yẹn lọ, tàbí tí mo sáré scope yín pé, "Ah bros, 10K ni ó máa parí kíní o, ẹ̀gbọ́n, ah, 10K ni o." Tẹ́ wá fún mi ní 10K yẹn tán, tí mo tún wá sọ pé, "Ah ẹ̀gbọ́n, ìgbà tí mo débẹ̀ yẹn, ah, 10K ni wọ́n pè o, 20K ni wọ́n pè o, ẹ̀gbọ́n, máa tún ní di 10K sí o." Tẹ́ni yẹn tún ṣe another 10K yẹn, kò rí result nínú nǹkan tó náwó sí, kò rí anything. Mummy, mo kí yín mà. Mo sáré wá di ìyá mi wà lẹ́wà, mo sáré wá defend ọ̀rọ̀ tó ń lọ ni, because mo mọ Muyideen tán. Ẹ yẹ kí kọ́kọ́ máa sọ̀rọ̀ nǹkan tó ń pè ní 419 lọ. Irú mummy tán kí mi náà, mummy, ẹ má bínú pé màá sọ̀rọ̀ yín síta. Àìmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n ti ṣe nǹkan fún yàn, tó yẹ pé èèyàn máa wò pé, "À mummy o, à ẹ ṣe mistake nǹkan báyìí, gbà padà o." Ìyẹn náà máa fi jẹ́rìí èèyàn pé alágbájá, irọ́, kì í ṣolè, mo mọ̀ ọ́. Ẹ wá gba ẹni yẹn wá gba ₦20 yẹn tán, ó tún wá padà pè yín pé, à, 30,000 náà pé o. Ẹ mọ̀ pé kíní yẹn ti mummy, bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe mà, àwọn ọmọ mi wà, ìyàwó wà, àlàáfíà la wà mà, ẹ ṣe gan mọ́ mà. So ẹ wá fẹ́ nìyẹn lówó tán, ẹ wá rí feedback nípa nǹkan tẹ́ ẹ ran, ẹ rí any traces nípa nǹkan tẹ́ ẹ ran, ẹ rí evidence nípa nǹkan tẹ́ ẹ ran. Ẹ tún wá ń call ẹ, kò gbé call mọ́. Ẹ tún ń try láti get in touch sí, ẹ rí get in touch sí mọ́. Ìgbà yẹn lè announce pé it's a somebody say it's a 419. Ìgbà yẹn, that is how you can come outside and announce person, torí pé o ti bẹ́ẹ̀ nìyẹn dòwò pọ̀, ẹni yẹn dẹ̀ ti fọ́ọ̀lẹ̀. But ẹni tó bá dòwò pọ̀, tó ò fún anything, tí kankan ò dà yín pọ̀ ní, tó dédé bọ́ síta tó pè ní 419, ṣé o mọ̀ pé ó dàbí pé orí ẹni yẹn ti dàrú ni? Ṣé o ti bá dòwò pọ̀? Ṣé o ti mọ̀ ọ́? Because kó tó jáde láti pèèyàn ní 419, o gbọ́dọ̀ bọ̀ sí, o gbọ́dọ̀ ní evidence pé, ah, ẹ wo credit alert tí mo fi fún lágbájá lówó leléyìí o, látọjọ́ ìdẹ̀ ni mo dẹ̀ ń pé kò gbé, mo wá, mi ò rí. That is how you can call somebody 419, torí ìgbà tó fẹ́ fún, tó ò tí ì fún lówó, òun call ẹ̀, ń gbé call. Ìgbà tó wá fún lówó mọ́, ò rí call ẹ̀ mọ́, because gbogbo wa la mọ̀ pé Àgbàlá Gabriel á tú à ẹnìkan ti fún wa ní 200,000. Mummy, God bless you. Ẹ gbogbo yìí lẹ mọ̀ bó ṣe ń ṣe àbòsí, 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 àbòsí láyé yìí. Ẹ jẹ́ ká rántí àtúbọ̀tán. Máa yín dẹ̀ ń bímọ, máa yín dẹ̀ ní ìyàwó, máa yín dẹ̀ ní family. Ṣé àwọn family ẹ̀gàn ò ní máa pè pé, "Ọ̀gbẹ́ni, ṣé ò ní jáwọ́ ni?" And we advice Àgbàlá Gabriel, táwọn èèyàn tó bá lè táwọn èèyàn bá tí àwọn èèyàn bá fẹ́ fi bí sú yín, ẹ má gba donation for anybody mọ́. Stay your lane as a pastor. People will donate money for you. Ṣé ń wáìnì ṣá? Ẹni tó ń gbàdúrà fún yín, ṣe ní tọ́jú ẹ̀ ni?
So kò ó kàn wò pé má jẹ́ kóun jàjẹ àjẹpajúdé. That is how I think pé ó fi help àwọn èèyàn pé òkè ó yá, owó offering tèmi tó yẹ kẹ́ ẹ dá, ẹ dá ká fi ràn yá ẹ lọ́wọ́. Tó bá wá jẹ ẹnu ẹ̀, ṣé yẹn náà pè ní scam ni? Ṣé ẹ̀yin tẹ́ ń pe Àgbàlá Gabriel yìí ní scam, ṣé ẹ tiẹ̀ ti ya wèrè gan? Ṣé ẹ kì í ṣe ọpọlọ yín kẹ́ tó pèèyàn ní scam man? Ṣé ẹ kì í ro nǹkan kẹ́ tó pè ní scam man? Kí ló business wo ló bá ṣe tó fall ẹ̀ down rí tó lè fi bọ́ síta láti pèèyàn ní scam? Yeah, prove the evidence now. Show your evidence pé ẹni yìí o, scammer ni o. Ẹlòmíì ń bínú pé torí pé account ẹ̀ ló fi ń gbowó. Account àdìbà wá fi gbowó, account tiẹ̀ láyé tó jẹ́ pé trust nobody ni. Òun ló mọra ẹ̀, òun ló náà ń sìn kí wá sọ pé òkè o, ọṣẹ tí mò ń ta o, kẹ bá mi send owó sáǹtì lágbájá kémi wá tọ̀ṣẹ fún yín. Àti lágbájá, ṣé mo mọ̀ wá ẹni privilege tó ní? Bẹ́ẹ̀ ni mọ́mí àfibi sólóore làwọn èèyàn. Irọ́ ò dáa o, ìyá mi wà lẹ́wà Ọlọ́run, irọ́ ò dáa. Ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ wá jáde, wọ́n dẹ̀ ń bully máa yẹn. Ẹ 419 ní acting ní nǹkan tó ṣe pẹ̀lú Muyideen. Muyideen ti yẹ pé ẹ wo tí wọ́n bá tí ń bá léèyàn jáde nínú wọn tó ń sọ pé òun mọ̀ nǹkan tó ń sọ pẹ̀lú Muyideen, màá bọ́ sójú títì tí Muyideen ti ń tajà. Wo bí mo ṣe wà, gbàgbé o pé mo ti ń wà òkè pé torí pé ẹ̀yin èèyàn ti ń ràn mí lọ́wọ́, mo ti ń wà òkè. Ìyẹn sọ pé kí n má bọ́ sójú títì lọ cash cruise. Bí mo ṣe wà, street ní mí dọ̀la, kí n di trillionaire lẹ́nìí, I'm still in street. Gbàgbé, torí ẹ̀jẹ̀ yẹn ò lè kúrò lára. Mọ́tò ti tẹ̀mí lẹ́sẹ̀ mọ́lẹ̀ rí, tírélà ti fẹ́ pa ọlọ́ta mi rí lójú títì. So àwa gan ti di gíran pé, but àwa gíran tiwa, we believe in two hand. Ṣiṣẹ́ iṣẹ́ tó bá ń ṣe, jẹ́ kó wà òkè, káwọn èèyàn máa bẹ́ẹ̀ dòwò pọ̀, kán dẹ̀ máa gbẹ̀rí ẹ̀ jẹ́, ó tán. But street yẹn, ajé kò lè kúrò lára mi ṣá. Màá tún fi street yẹn, màá tún fi train ọmọ, torí mi ò bímọ ọ̀dẹ̀. Màá tún fi train àwọn ọmọ mi wò ó, èèyàn máa ń strong ni o. Inú ayé ò sí fún dídìrín o. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan páwọn ọmọ gan tí mo bí gan, bọ́ ṣe ń dàgbà, mo ti mọ̀ pé mi náà máa jọ wọn ò ní jọ mí kẹ̀. Ọmọ tí ò bá jọ mí, máa béèrè lọ́wọ́ ìyá ẹ̀ pé ṣúá, ibo ló ti gbé wá? Ọmọ gbọ́dọ̀ jọ mí. Tó bá ya gíran, ò kí ń ṣọmọ, torí ilé ayé yìí, especially Nàìjíríà, zoo ni zoo. Tó bá rẹpẹtẹ, tó bá tẹ̀ mọ́lẹ̀, ẹni yẹn ò tún gbérí mọ́. Irọ́ ò dá. Tó bá rẹpẹtẹ, tó lọ ṣe dìdìrìn, tó lọ bílí pé àbúrò mọ́ èmi ni, kò lè ṣe mí, dey play. Tábúrò mọ́mí ẹ bá ti ṣẹ̀ṣẹ̀ báyìí, wọ́n náà kò ṣẹ̀ṣẹ̀ báyìí. Tó bá fẹ́ gbẹ́sẹ̀ yẹn wálẹ̀, gba gírèpì, kó ṣubú, kó tẹ̀rí ẹ̀ pa. Ẹja lẹja ń jẹ sọ̀rọ̀ àwòrán everybody. Má lọ rìn bí ọ̀dẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má kọ, ẹ má jà ṣọ̀dẹ̀ rárá nínú ayé yìí. Mo sì lè bọ́ sójú títí ń bẹ̀ yẹn, káwọn èèyàn wá sọ history Muyideen fún yín. Máa wà ní live níbi tó ti ń ta CD, tó ti ń tajà ń bẹ̀ yẹn. Mo mọ̀ ní tó ń ta ṣájà gbogbo ẹ̀ yẹn, mo mọ̀ bẹ̀, mo lè lọ bẹ̀. Gbogbo àwọn group ẹ̀ tó ṣe jọ ń tajà lójú títí wà ń bẹ̀, màá gbé wọn sí live kan testify sí, torí kan nínú wọn láàárọ̀ yìí ti pè mí pé, "Bọ̀dá Saheed, why tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí? Ṣe bẹ́ẹ̀ mọ Muyideen tẹ́lẹ̀?" Mo ní, ah, mo ní kí n face my life, ní kí n face my business ni o. Ọmọ yẹn ló wà ní àwọn tó motivate mi láti wá ṣe live pé, "Bọ̀dá Saheed, ẹ bá wa sọ̀rọ̀ ẹ́." Pé tí mi bá sọ̀rọ̀, ṣé mo mọ̀ pé wọ́n mo fẹ́ fi èmi ni mo ní privilege láti sọ̀rọ̀ fáyé. Àwọn sì nǹkan làwọn tà lójú sí tí ayé ò dá wọn mọ̀. Tí nǹkan tó bá sì lè ṣe kí n má sọ̀rọ̀, mo fi kó bá àwọn ni, torí àti káláàánú náà tún padà wá bá àwọn náà, ó máa difficult nígbà tí ẹnìkan bá ti dìde, tó ti ká àkàbà. Mo ní kò lè difficult, olóore líkàlùkù máa wá wá. Òun ló yẹ kí n jáde pé, òkè, ẹ̀yin boys, tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, I will come out. I sell CD for hold up for complete 4.5 years tí mo ta cassette mi, tí mo kọrin, tí mo ta, màá package ẹ̀ sínú piracy CD, màá bẹ̀ sí ń ta fáwọn èèyàn. Tó bá nílò ni, màá ní mi anyhow. Ẹlòmíì gan màá ṣe kòǹgẹ́rẹ́, ẹlòmíì máa fún mi 5,000, 10,000. Mo lẹ̀ tún ní nǹkan lápò náà tí mo tún máa fún yàn tó yẹ pé mo ti ṣẹ̀yọnú àìmọye ọṣẹ ìyọnú, àìmọye òròka àlùgbò nínú báàgì mi. Bá ti rí pé ní ìṣú ọ̀sìn mi, èèyàn gidi ní ẹgbẹ́ ẹgbà ẹgbà, ẹ máa ẹ kíìpù eléyìí tí èèyàn bá ti fẹ́ bẹ́ẹ̀ sí yín, ẹ ṣe kí ni. Bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń study mi pé ọmọ àkẹ́ lọ́wọ́ ẹ̀, kì í ṣe CD nìkan lọ́wọ́ ìta OG ni ẹ. Yes, torí pé mo ní lọ́wọ́, mo wò pé òun tí bá ti study ẹ pálánú mi ni ẹ ò like nǹkan tí mo ṣe.
Èmi náà máa ṣe kí ni, èmi náà máa like nǹkan tó ń ṣe bóyá ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀ gangan lọ́fíìsì yín? Ṣe nǹkan báyìí ló yẹ ẹgbàá ẹ lọ lò ẹ̀. Nǹkan tí Ọlọ́run fi padà jẹ́ kí n make a lot of friend nìyẹn pé, ah, bọ̀bọ̀ Saheed lè ẹlòmíì kan máa pa Saheed wá sílé mi, wá kí mi nírọ̀lẹ́ o. Àtijọ́ dípa ẹni tó ń tajà lójú títì tó ti wá di kó ti ń di pàdé àwọn èèyàn, ó ti ń lọlé. Àwọn tó yẹ pé tó bá délé wọn, tó bá mú ẹ láti ibì kan, tó bá délé wọn, yálà ya ò lè wọlé níwájú security tó kó bọ̀n dání, níwájú ajá, àwọn ajá ńláńlá bọ̀, tó nípa àtijọ́ wà street, àtijọ́ lùpọ̀. Ẹlòmíì máa tún pè mí sí club pé, "Saheed, wá perform ní club báyìí, mo wà ń bẹ̀ o." Opportunity àwọn èèyàn míì máa tún náwó fún mi pé, "Ọmọ wa ni, má worry tiẹ̀." A tún náwó fún mi pé, "Ó yá, ìwọ." Màá tún gbówó lọlé. Owó performance gbà mí ìgbà yẹn, mo lè rí 30,000, 40,000. Ìyẹn ni mo fi ń gbéra díẹ̀ díẹ̀, mo fi ń lift life ara mi. So téèyàn bá lọ struggle ń bẹ̀ yẹn lójú títì, ibi tó mọ̀ pé àwọn tó lówó dání máa gbà, wọ́n máa rí ẹ pé yà ń jẹ eléyìí, tọ́lọ́run bá touch heart ẹ̀ nínú wọn, máa help ẹ. Òun ni ó bá Muyideen yẹn. The same nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kátẹ́gbà pé tèmi yẹn ò kì í ṣe public. Ìyá yẹn kàn ṣoore tiẹ̀ ni. The woman first give me check 50,000. Mo wá gba owó yẹn, mo wá padà sí studio. Òun ni mo fi ṣe tàdírẹ́kẹ̀ yẹn. Ọmọ iná ń fẹ́ jó tàdírẹ́kẹ̀ máa jó. Owó yẹn ni mo fi ṣe iṣẹ́ yẹn. Àti òkun ògbẹ́rí, ọ̀sà ògbẹ́rí, owó ni wọ́n lọ́wọ́ ẹ̀yìn tèmi. Owó yẹn mo wá ṣe music yẹn tó, mo wá padà sílé mummy yẹn, mo wá lọ submit fún wọn pé, "Mummy, nǹkan tí mo fi owó tẹ fún mi ṣe lélẹ́yìí mà sà." Ọkọ wọn dẹ̀ accept mi. I'm from nowhere. They know wọn mọ family mi na, wọn mọ anything nípa mi na, but they just like me pé tí n bá sọ̀rọ̀ gan, mo bold, mo free. Mo ti ń wọnú kitchen wọn, mo ti ń wọnú yàrá wọn. Ṣé tó bá yẹ pé kì í ṣe pé àánú Ọlọ́run ni, ṣé wọn ní máa bẹ̀rù pé ọmọ tá a mọ̀ níbi kankan kó má tiẹ̀ lọ jí owó wa gbé ẹ? But then free me in the house nínú Màgódò ń bẹ̀ yẹn, Màgódò Lagos ń bẹ̀ yẹn. Ẹ wọ́n free mi nínú ilé wọn. Mo wọnú ilé Barrister, inú ilé tó yẹ pé tó wọ́n tún wá fún mi lánàá dá owó mi kí n fi wá way forward for my life, torí pé mi ò jàjẹ́ bàjẹ́, mi ò ṣèjúra mi lọ, mi ò lo fake life, mi ò kọjá àyè mi, mi ò parọ́, mi ò dẹ̀ tún mi tí mi dẹ̀ kí n ṣalájẹsẹ́. I still praise them. Bí wọ́n ti ṣe fún mi lówó gan tá àti ẹ̀ tí tó ti pẹ́ tá àti ríra mọ́ ẹ̀, I still praise them. Kọ́lọ́n bá mi bless family yẹn. Ọmọ wọn ò ní kú lójijì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọmọ yín ò ní kú lójijì. Àwọn ọmọ yín, àwọn máa ṣe kòǹgẹ́ oríire ni. See a lot of people that help Àgbàlá Gabriel, kì í ṣe pé àpò wọn ń jò, kò ṣe pé àpò wọn ń jò. Wọ́n wò ó pé this is normal, this is the legit way tá a lè fi help ara wa nìyẹn. Ibo ni mo ti ń tajà? Tí wọ́n fẹ́ polówó ọṣẹ sí ibò mú wa wá, ọṣẹ ìyọnú lélẹ̀ o, ọṣẹ kìíní lélẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló máa like nǹkan tí mo ń ṣe yẹn náà, but àwọn tó nídìí ẹ̀, easy way ni pé, "Saheed o, àbúrò mi, nǹkan báyìí tí mo rí pọ́ńtà, ó yá, gbowó ẹ̀ o, gbà." Mo dẹ̀ ń tajà mi. One woman even come to my WhatsApp lẹ́nu ọjọ́ 3 pé kí má máa sọ pé kí má máa sọ pé mo am making money mọ́, pé torí àwọn èèyàn abínú ẹni ni. Mo ní ẹ̀hẹ́, tí bá sọ pé I'm making money, kí ló wá kẹ́ anybody ń bẹ̀? Kí máa deny ọ̀rìn ọlọ́? I can never deny God handwork. Mo rí àánú gbà, mo wà òkè ẹ̀, mo rí àánú gbà, mo dẹ̀ ń tà dáadáa. Tó bá yẹ pé yẹn lẹ́lẹ́gàn máa gbọ́, tó bá lọ fi kọlu trailer àbí tó bá lọ fi kọlu omi under bridge. Mo ń tà dáadáa. Yes, I'm making millions a day. So ẹni bá fẹ́ para ẹ̀, kó kọjọ kó lọ okùn tó tiny ni, kó lọ wá okùn tó máa fi ń di ẹran yẹn, kó kọ̀ fi síra ẹ̀ lọ́rùn báyìí, torí pé Saheed o, mo fi gbogbo life mi sílẹ̀ complete 2.5 years. Did you remember? Yorùbá Nation, Yorùbá Nation, ebi pa ọlọ́ta mi, mi lè sọ̀rọ̀ síta because pé mo wò pé, okay, that's the best way tá a lè jọ gather together, tá a lè fi out of this suffering. Àwa náà la jẹ́ káwọn lórí ìlànà wa náà. Àwa la push àwọn politicians to the wicked. Na now I know. Báyìí lójú mi ṣẹ̀ṣẹ̀ là sí àwọn kankan tí mi ò mọ̀ tẹ́lẹ̀. That is why I step out láti má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, pé tọ́lọ́run bá fẹ́ gbà fún wa, Ọlọ́run máa gbà fún wa. I step out torí pé kí ni nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Not everybody like me nígbà tí mo ń ṣe Yorùbá Nation. Àmì ìdẹ̀ lọ́ta tẹ́lẹ̀. Ẹ̀wọ̀n èèyàn wá lé mi, mò ń ṣe, but àwọn èèyàn wá, àwọn kan wá mú mi bí ọ̀tá, bí ìgbà tó bá pé nǹkan tí mo ń ṣe yẹn ò dáa.
And I stand for the right because of Olóyè Sunday Igboho. Ẹni tí mo like nìyẹn tó yẹ kí n commit ara mi. If it is not because of him, I will not come for waiting. Ṣé mo mọ̀ bí scam ni? But because of Olóyè Sunday Igboho, and I know him before, mo ti mọ̀ wọ́n ti pẹ́, is a trusted person tó yẹ pé tó bá lóun fẹ́ ṣe kinní yẹn, gbà bẹ́ẹ̀, kò sí onítọ̀hún kó fò kó dẹ yẹ Olóyè Sunday Igboho máa ṣe. I know him very very well, ó ti pẹ́ bọ́ wọn ọmọ mi. Àwọn náà ń gbúrò wọn bí tá a wà ní táìmù gbà ẹ́ mú wà lákùrẹ́, mò ń tèmi. Àwa ọmọ kéékèèké náà ń tẹ̀ láwọn olóṣèlú ni, ká bá wọn lẹ poster, ká bá wọn ṣe campaign, ká pọ̀ ọlọ́kadà jọ, ká pariwo, káwa náà fi rí tọ́rọ́ kọ́ bọ̀. Ẹ understand? Nǹkan tí mo ṣe ń gbà yẹn nìyẹn tí mo fi mọ Olóyè Sunday Igboho pé à ẹni yìí, ẹni ńlá ni, ẹni yìí ó wà straight forward, kò dẹ̀ kí n betray. Gbogbo ọ̀gá tó lóyè Sunday Igboho ti bá ṣiṣẹ́, kò betray ẹnìkankan rí nínú wọn. That is why I like him. That is why I just committed myself to for Yorùbá Nation. Did you think I have that kind of time to be wasting my time kí bí máa pa mí, kí wọ́n máa tọrọ owó recharge card online? Ọlọ́run má jẹ́. The same these people fall us down. Ẹ 419 ni wọ́n o, kìíní kan ni wọ́n. Okay, tó bá yẹ pé ẹ wò pé bí a fi ń pa owó ní des, ẹ̀yin tẹ́ kì í ṣe 419 àti fi sílẹ̀ fún yín, ẹ lọ ṣe. Ẹ̀yin tẹ́ wà trustworthy, tẹ́ wà honest, àti fi sílẹ̀ fún yín, don't worry, go and do it. Àwa láàdáa dẹ̀ ń ìwọ tó dáa yẹn náà continue. So a lè yé oníkálukú. Ẹnìkan tí brother mi kan wà ń bí, kọ́lọ̀ bá mi bless wọn, bọ̀dá mi ní Saheed, ayé àdá pẹ̀lú bó ṣe face life yẹn. Mo ní, "Saheed, o ní life, o dẹ̀ fine, o wá ń sọ mo ti ń bímọ. Don't waste your life because of nothing. Àwọn people tẹ́ ń jà fún olórí burúkú ni wọ́n." Mo ní, "À sà, àwa ọmọ Yorùbá kì í ṣe olórí burúkú." Oní Saheed, mo tútù sọ pé olórí burúkú ni wọ́n sẹ̀. Mo ní, "À, kí ló dé tẹ́ ẹ sọ bẹ́ẹ̀?" Oní Saheed, kò lè yí ẹ, ẹ̀rín ẹ̀ pa mi. Lọ béèrè lọ́wọ́ Gani Adam, lọ béèrè lọ́wọ́ Tinubu gọ́gọ́gọ́gọ́ fúnra ara ẹ̀. The time tí ẹ lọ wo date tí Tinubu sọ wípé òun ò believe in Nigeria, àwa ọmọ Yorùbá ní the first person táwọn kan fún lépè. Yes, ẹ lọ wo Tribune date yẹn gangan gangan gangan, ìgbà tí wọ́n gbé online, ẹ lọ wo comment. That was 1990 something, if I remember, tí Tinubu sọ pé, "I don't believe in Nigeria." Èpè lọ lórí èpè ni àwọn ọmọ Yorùbá yìí náà ni. Tọmọdé ò bá bá ìtàn abá àròbá. My daddy sit me down. I'm a military son, ọmọ ìjọba ni mí tó yẹ pé no shaking. Tó bá tẹ̀ mí lójúmọ́lẹ̀, màá tẹ̀ lójúmọ́lẹ̀ báṣubàṣu, màá rún ẹ. So bàbá mi sit me down, ó bẹ̀rẹ̀ ìtàn yẹn látàrí ìgbà tó ti ń ṣe president ní Nàìjíríà. Ó bẹ̀rẹ̀ lórí Ọbásanjọ́, ó sàn kankan lórí Ọbásanjọ́ àti Babangida. Àyà mi já. Wọ́n tó bá wà into politics, politics is a deep game tó yẹ pé ò lè mọ́nú ẹ̀, you can never know. My father sit me down pé ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, o fẹ́ ṣe politics. Àmọ́ ní, "Daddy, mi ò ṣe politics, mo kàn support Yorùbá Nation, ká gbòmìnira nígbà." Daddy sit me down, ó fara balẹ̀ túṣì mi ní ọ̀rọ̀. Èmi gan padà lọ calm pé, ah, ọmọ ó deep o. It's the same this Yorùbá that's caused this problem. Àwọn àwa náà láti sọ pé a fẹ́ bọ́ nínú problem, àwọn náà ló tún wá attack way forward to free in the out of the problem. Àwọn náà ni, àwọn náà máa polè kó wá jà, àwọn náà látún polóko wá mu, àwọn náà máa sọ pé nǹkan ò tẹ́ wọn lọ́rùn, àwọn náà látún kígbe, "Ẹgbà mí, ẹgbà mí." Ṣe báwọn ló pariwo pé àwọn pásítọ̀ kan ò dá sáwọn aráàlú? Ṣe báwọn náà ló tún pariwo pé Àgbàlá Gabriel ò dá ẹ? Fine. Tẹ́ ẹ bá ti dínà Àgbàlá Gabriel, tẹ́ ẹ jẹ́ kí àwọn ìyá yẹn ló ń jẹjẹ mọ́, gbogbo àwọn tẹ́bi bá ti ń pakú, gbogbo ẹ̀yin tẹ́ ń pa Àgbàlá Gabriel ní 419, Ọlọ́run á máa so ẹ̀ṣẹ̀ yẹn kọ́ ọrùn yín. Àwọn àrọ́mọdọ́mọ yín wọ́n máa bá ń bẹ̀ lọ́jọ́ iwájú pé ẹ̀yin lẹ pa àwọn ìyá yìí, àwọn tẹ́bi ń pa, tẹ́bi pakú yà ẹ̀, because Àgbàlá Gabriel that you are seeing is saved many people life. He saved many people life. Mi lọ church, mi ń ṣe Christian, mi ń ṣe Muslim, èmi ń já ewé, já egbò, mo ń wẹ́ṣẹ́, mi mọ̀ ń pa ẹ̀. Ìwọ tó bá ti like mi pẹ̀lú mo yẹ sọ ẹ̀rọ kó sí kànga, èmi ń wẹ́ṣẹ́, mo ń pa life tèmi lọ, káyé mi má bàbà jẹ́. Send nobody, má wẹ̀ṣẹ̀, má jìra. So I don't care. I free to talk because I was not doing the bad thing. Àwọn tó dẹ̀ believe nínú mi náà tó jẹ́ pé àjọ ń fọwọ́ dòwò pọ̀, there was never regret that I met Saheed Ire, never. So mo lè sọ ń ta, I'm not a pastor, but if you are a pastor and you are doing good, I will support you. If you are a afa, imam, and you are doing good, I will support you. If you are just do good. Tó bá jẹ́ babaláwo, tó bá ṣe dáadáa, máa gbé ẹ ṣépè, máa wá sọ̀ láì, máa wá pariwo ẹ. Èmi náà gíràn.
But èmi ò kàn kí n fi ẹnu bà nǹkan tó dáa jẹ́ ni. Gíran tèmi, I'm a right gíran, I'm not a left gíran. Ẹ gíran pé méjì: right gíran wà, left gíran wà. Gíran tó yẹ pé ẹjọ́ máa ṣe business, ìwọ gan ò dẹ̀ ní regret láyé ẹ, but màmá gbé ẹ débẹ̀ pé alágbájá, nínú owó yìí, oye báyìí lówó mi á fà, ṣé ó tẹ́ ẹ lọ́rùn àbí òní bá mi dòwò pọ̀ rárá? Màá ti já ẹ tán. So gíran tèmi deep gan, máa sọ fún ẹ aláyé, oye báyìí lówó mi nínú owó yìí. Adésànyà kò ní bàjẹ́ jàre, long time. It's true. Mo torí pé mi kì í wá sí live, especially this OWSMG. Ẹ̀yin èèyàn mi, èmi ni mo ní o, ẹ bá mi support ẹ̀mí ìmọ̀ kan tó ṣe kò kí sábà go viral dáadáa dáadáa, but Saheed Ire ó wà kánpé. Facebook kan ṣòṣì ní December ẹni, but I don't send them a lot of you tí n bá rí á tún fi help etí àwọn tó ti gbọ́ àlọ́ nípa mánìyàn, because láti fẹnu condemn èèyàn ó easy o, but láti fẹnu tún tèèyàn ṣe is very hard. Go and notice. Ẹ̀yin ẹbẹ ẹ wà tìgbà tí a ti wà láyé, tá a ti ń ṣe àdúrà fọlọ́run, tá a ti ń béèrè oore. Ẹ kàn yẹ kéèyàn kan gbólúgbòhùn báyìí kó dẹ̀ ṣépè fúnra ẹ̀ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ lè pè yẹn máa ṣiṣẹ́. Wáyé tó fi rí bẹ́ẹ̀, ẹ kí n notice ni pé àti bayé èèyàn jẹ́ is very easy, but àti tú ayé èèyàn ṣe kò ń sọ̀rọ̀ 20 years láti tú ayé èèyàn ṣe, ayé ẹni tó ti bàjẹ́ láti tún ṣe. Ẹ dẹ̀ mọ̀ àwọn èèyàn wa ní káàkiri all over the world tó ń wò pé òkì, ah, bọ̀dá Sunday Adébánjọ, ìṣẹ̀ṣe ló ṣú ọ̀jù o, irọ́ ò dá o, ìṣẹ̀ṣe ló ṣú ọ̀jù lọ́dọ̀ tèmi o. Mi ò fẹnu condemn ẹ̀yin pásọ̀ ìbáyín, mi fẹnu condemn ẹ̀yin àfa ọ̀bọ̀ tèmi, ọlọ́ṣẹ́ lèmi o. So wọ́n tó bá ti like mo ṣe jọ́ lọ́ṣẹ́ yẹn, then left ṣágídí lè yàn fi báyọ̀ ṣọ̀rẹ́ ni. I just dey do my own, I don't care. I don't care. Àti bá tèèyàn jẹ́ is very easy. Àti bá tèèyàn jẹ́ ó easy bàjẹ́ bàjẹ́. Ẹ̀yin ẹ sọ pé olórí burúkú ni lágbájá, àwọn èèyàn máa sáré gbà rẹ fún yín pé olórí burúkú ni. Bọ́ ẹ sọ pé olórí ire ni lágbájá, a lot of àwọn èèyàn ní gbọ́ orí lórí ire yẹn wá kọjá lẹ́gbẹ̀ẹ́ yẹn. Bá léèyàn tó ṣẹ̀wá fẹ́ ẹ̀ ló kí lẹ sọ lẹ́ẹ̀kan yẹn, olórí ire ni lágbájá, wọ́n tún ti gbàgbé. Tẹ́ ẹ̀ bá tuntun sọ, wọ́n á tún gbàgbé. Tẹ́ ẹ máa tún repeat, wọ́n á gbàgbé. Bọ́ ẹ̀yin ẹ sọ pé olórí burúkú lèèyàn, ó máa dúró sọ́pọlọ ni pé wọ́n sọ pé olórí burúkú ni bọ̀bọ̀ yẹn. Wèrè dùn wò kò kọ̀ ṣe bí lọ́mọ ni. Stop blackmailing. Let's stop blackmailing ourselves. A kò fi destroy career ara wa ni. Ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ Yorùbá, stop it. I can never blackmail anybody except I see the koko. Mo call ọmọkùnrin kan out tó jẹ́ oníṣẹ̀ṣe ńgbà kan. Ó gba abẹ́ 50K lọ́wọ́ ọmọbìnrin yẹn, kò dẹ̀ ṣiṣẹ́. Ọmọbìnrin yẹn wá report ẹ̀ fún mi. Mo ní láti bọ́ online pé lágbájá, tó bá ti bí ẹ̀rí, I give you 7 days. Ó dẹ̀ wá sí page mi, ó dẹ̀ wá sí WhatsApp mi. Ó náà ni mò ń sọ, mo gbé fọ́tò ẹ̀ síbẹ̀. Ó náà ni ó wá ṣàlàyé. Ó wá tún fẹ́ máa parọ́ mọ́ woman yẹn pé ẹ̀ ó fẹ́ kó òun pààyàn ni. Mo ní ṣòmọ̀ pé lórí burúkú ni ìwọ náà? Ó ní kó pààyàn, ìwọ náà dẹ̀ gbowó kó fẹ́ pààyàn. Ó dà wàá rojọ́ lọ́dọ̀ ìjọba, màá mọ̀ ẹ́, máa wá ẹ rí. Ìgbà yẹn ló ṣètò wá jẹ́wọ́ pé ẹ àwọn ṣàdúrà. Ẹni ẹlẹ́ni ní kó bá òun ṣàdúrà ni o. Àfáà ló pera ẹ o, orúkọ Muslim ni. Ó ní kó bá òun ṣàdúrà, ó dẹ̀ ṣe bákan bákan, ó dẹ̀ gbó. Ó ní láti dá owó. Mo make sure kó dá owó woman yẹn padà. Tó o bá ti ṣiṣẹ́ tó owó tán fún ẹ dẹ̀ ń rí mo dáwó padà, kó lé. That is how I'm doing it here. Téèyàn bá pè mí iṣẹ́ kan pé kí ni tí n bá mọ̀, máa sọ fún ẹ pé mi mọ̀ nìyẹn. Wò ó, Saheed Ire ìkọ̀kọ̀ lẹ́yìn ń jẹ kágbàdo tó gé ni. Loyalty mi gan feed mi nínú street. Loyalty mi, ẹlòmíì máa rí mi báyìí, wọ́n máa park mọ́tò. Mo ti rí èèyàn tó park mọ́tò mọ́ mi rí tó dẹ̀ fún mi lówó. Kò ń sọ̀rọ̀ 100 b. Ó yà mí lẹ́nu pé Saheed, bó ṣe ń ṣe ni kò ṣe máa ṣe lọ o. Tó bá yẹ kó o dáa nínú ayé ni bá ṣe máa mú ẹ náà lélẹ́yìí o. Ah, mo wò pé Ọlọ́run àìní dá kọ́lọ́ máa fi sọ̀rọ̀ mi. Èmi gíran street ń tèmi ni, but mi ń ṣe rádaràda. Now, àwa rẹ́ni tó wá fi ayé tiẹ̀ sílẹ̀, tó bóyá torí pé bódẹ̀ yìí lọ London, tó lọ Canada, tó ṣe yẹn ló tún sáré wá bí wa nú pé àwa ètò jẹ́ pàgbàlá Gabriel nìkan lọ́lọ́run gbọ́ àdúrà ẹ̀. Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀. Ìdí ni wípé inú mímọ́ ló fi ń ṣe é. Àwọn aláàánú dẹ̀ dúró tì í. Gbogbo ẹ̀yin aláàánú Àgbàlá Gabriel àtàláàánú èmi Saheed Ire, ẹ̀ ní ṣòfò, à ní wá yín tì o. Ọdún tó ń bọ̀ yá bá yín láyọ̀ àtàláfíà ò lágbára Ọlọ́run Ọba. Ẹ̀ ní kàgbákò o. Àwọn ọmọ yín kò ní ṣorí burúkú o.